Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn kan tó lóun ò kí ń sọ̀rọ̀ èèyàn ni. Wọ́n á ní pé irọ́ nìyẹn o, kò sẹ́ni tó kí ń sọ̀rọ̀ èèyàn. Bóyá ò sọ̀rọ̀ wọn ní bàjẹ́ ló mean, because we tend to repeat nǹkan tá a bá gbọ́ nípa èèyàn, tá a bá tún sọ̀rọ̀ pẹ̀lẹ́ lómi. Kò sí onítọ̀hún tó ń sọ̀rọ̀ èèyàn. Everybody is guilty of it, because o lè repeat nǹkan tó gbọ́ fún ọ̀rẹ́, fún ọkọ ẹ, fún ìyàwó, fáwọn ọmọ ẹ, fún ẹbí. You can. The only thing ni pé kíyàn má fi kún, kó má dẹ̀ yọ kúrò. Nǹkan tó bá ṣojú yàn, kíyàn ní kò ṣojú mi, nǹkan tí mo gbọ́ nìyẹn. Dẹ̀ má jókòó síbi tí wọ́n ti ń fẹnu ba ọmọlàkejì ẹ jẹ́, because tó bá jókòó síbẹ̀, tó bá dìde, who is the next topic? Olúwa ẹ ni. But pé èèyàn kan máa wà tó máa lóhùn ò kì í sọ̀rọ̀ yàn, irọ́ ni. If à ń sọ̀rọ̀ àwọn tá a mọ̀ náà, you can watch something on the TV, kó repeat ẹ̀ fẹ́ lómi pé o gbọ́ nípa actress yìí, o gbọ́ nípa actor yìí, or àwọn news míì Nàìjíríà, o gbọ́ Oríyọmí Hamzat kan báyìí ló sọ. Yeah, you repeating it. Kì í ṣe pé nǹkan tó sọ is not truthful, because a lot of people heard about it. So kéèyàn kan wá sí kó ní òun kì í sọ̀rọ̀ yìí, bàbá ńlá irọ́ ni gbogbo yẹn. Everybody tends to talk about everybody, but the way you talk about it ní kókó ibẹ̀. Ṣé are you malicious gbà tó gbọ́rọ̀ èèyàn? Ìwé ẹlòmíì, tínú èèyàn bá ń bí, tó bá gbọ́ nǹkan burú nípa èèyàn, onítọ̀hún yẹn, inú ẹ̀ máa dùn ní, á tún fi tiẹ̀ kún. But if they are happy with you, they will tend to defend you nígbà míì pé àwọn onítọ̀hún ò ṣe bẹ́ẹ̀. But tó bá ti ní grievance pẹ̀lú ẹ̀, wọ́n máa fi tiwọn náà kún ọ̀ kí ni máa bí wọn. But the way we talk about people ni nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ má yẹ ká jókòó síbi tó ti máa máa fẹ́nu bà ọmọlàkejì wa jẹ́. Ẹ má jẹ́ ká jókòó síbi tá a ti máa máa purọ́ mọ́ èèyàn, because ẹlẹ́dàá olúkàlùkù ló ẹlẹ́dàá tiẹ̀. Ẹ má jẹ́ ká jókòó síbi tá a ti máa dínà oore mọ́ ọmọlàkejì wa. Nǹkan tó bá ṣojú wa kòrò, ká ní àkóṣojú wa, nǹkan báyìí ni mo gbọ́. Ká má fi kún, ká má yọ kúrò, because every tá a bá ń ṣe láyé, ká believe pé somebody is looking down on us. Ọlọ́run rí wa. And if you have a conscience, because for me, níbi mò ń lọ sìn lójú títì, mo kàn fẹsẹ̀ kọ́. I don't believe in right or left leg or left foot. Mi pay emphasis gbogbo bẹ́ẹ̀. Màá wò pé bóyá mo ṣe nǹkan kan ni, bóyá mo ṣẹ̀ ni, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, because that's my conscience. We're supposed to have conscience with everything that we do, because conscience is a soft pillow to sleep on at night. Ọlọ́run má mú gbogbo wa, kó má fi ẹnu mú wa, because ẹlòmíì kò rí nǹkan tó dáa nípa ọmọlàkejì ẹ̀ rí, because ayé tòun náà ò dáa. Because tí inú yẹn bá ń dùn, táyé ẹ bá dáa, wàá fẹ́ káyé ọmọlàkejì ẹ dáa. But àwọn tó máa ń jókòó síbi àbòsí, ìkà, wàá ti mọ̀ pé èèyàn burúkú ni wọ́n. They are not happy with their life. Bí ọ̀rọ̀ Gbẹ́ngà Adébóyè, ó ní ẹni títí ẹ bá ti bàjẹ́, kò kí àkóbá tọmọlàkejì ẹ̀ jẹ́. Ẹ jẹ́ ká máa ṣọ́ ẹnu wa, torí ẹ̀ lọ́lọ́run ṣe fún wa lẹ́nu kan, etí méjì. Ká yára láti gbọ́, bọ̀ ká ṣọ́ra láti fèsì. Ká máa ṣọ́ ẹnu wa, because ẹnu wa bí ẹyin ni. Ọ̀rọ̀ tó bá ti bọ́lẹ̀, kò ṣeé kó mọ́. Ọlọ́run ní mú gbogbo wa o, but kéèyàn kan wà pé lòun sọ̀rọ̀ èèyàn kan, irọ́ ni gbogbo ẹ̀. Wọn ò tí ì kẹ́ ẹ mọ́ bẹ́ẹ̀ ni ọ kí àwọn èèyàn kan sọ pé lágbájá ló sọ. Bóyá o ṣe ń sọ̀rọ̀ fún àwọn tó yẹ pé wọ́n lè keep secret, kì í ṣe àwọn tó jẹ́ pé amẹ̀bọ, tó yẹ pé tó bá sọ̀rọ̀ one fún wọn, wọ́n á fi bíi seven kún, eight lọ́ máa lọ sọ pé o sọ, wọ́n á fi tiwọn náà kún. Ọlọ́run ní mú gbogbo. Ẹ jẹ́ ká máa ṣọ́ ẹnu wa, ká mọ ẹni tá à ń sọ̀rọ̀ fún. Tá bá ń sọ̀rọ̀, ká máa sọ̀rọ̀ bí ẹni pé ẹni mẹ́ta là ń bá sọ̀rọ̀: èmi, ẹni tí mò ń bá sọ̀rọ̀, àtọlọ́run tó dá mi. Wọn ò ní fi bí ẹnu mú wa o. A ní sọ nǹkan tó máa bá ayé wa jẹ́ o, because karma wà láyé yìí. Ló bá ṣe ṣe, Ọlọ́run rí ẹ. Karma doesn't forget anybody address o. Ìgbà míì àti gbàgbé àwọn nǹkan míì tá a ṣe, later ó máa creep up, á wá bá wa. Ọlọ́run jẹ́ ká burú bá gbogbo wa. A dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out.